Bí a ṣe lè.
Gbogbo nǹkan wo.
Òun oníṣẹ́ tí mo kú gbà kọ́ bá rẹ̀ ṣiṣẹ́.
Gbogbo ẹ̀yìn ní gbomi. Wo alámọ́kọ́lá ni mo lálẹ́ ni.
Ṣekúṣe Wọ́n ti máa ṣe bí pé wọ́n tẹ̀ roko náà rí.
Wo
Oko tá a ti rọ látàyébáyé.
Ebi pa mí o, bá ń gbọ́
Aya mi, bóyá kó bá ń gbọ́ kà wá.
Yín bàbá lé mi o.
Bá ń ṣe kíákíá, bá ń ṣe kíákíá, ebi ò ń pa mí. Kòkó ni mò ń lábọ̀ látàárọ̀.
Ojú ti dé.
Àwọn arábìnrin ti wà lókè odò, wọ́n ti wà nísàlẹ̀ odò. Wo, ogun ti dé o, kò sí nǹkan tá a fẹ́ ṣe àfi ká ké pe Ọlọ́run. Àfi ká ké pe Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni o.
Dá sí ọ̀rọ̀ wa bàbá, bójú wọlé látọ̀run, wo ilẹ̀ wa sàn, Ọlọ́run dá sí. Dá sí ọ̀rọ̀ wa bàbá, bójú wọlé látọ̀run, wo ilẹ̀ wa sàn, Ọlọ́run dá sí. Kí gbogbo ohun tó dojúrú kí wọ́n gba ìyè, Ọlọ́run ògo, mú ìfẹ́ inú rẹ̀ ṣẹ o forílẹ̀-èdè Nàìjíríà. Bàbá dá sí o. Bàbá dá sí. Wo ilẹ̀ wa sàn o. Dá sí ọ̀rọ̀ wa bàbá. Ó bójú lólẹ̀ látọ̀run o. Kí gbogbo ohun tó dojúrú o, kí wọ́n gba ìyè Ọlọ́run ògo. Bàbá. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà tó yín, ó ti dòtú bá ń tẹ́. Oníṣẹ́ ọwọ́ kò rérè ọjà, oníṣẹ́ oṣù wọn ń jìyà. Bí aláìṣiṣẹ́ ìlágùn ń sunkún lórílẹ̀‐èdè wa. Agbanilágbàtàn máa bọ̀ wá oko wá bá wa dá sí i. Ìpànìyàn irú wọn ni ó ìyẹn pọ̀ rẹpẹtẹ. Ìtàjẹ̀sílẹ̀ aláìṣẹ̀ o, ìyẹn ti mọ́ wa lára. Ikú òjijì lórílẹ̀‐èdè wa kì máa yí ṣe ohun titun fún wa láti gbọ́. Ogun lọ́tún ọ̀tẹ̀ lósì, ìyẹn pọ̀ jàǹtìrẹrẹ. Bàbá dìde nínú agbára rẹ̀ o, kó wá wọlé wá sàn, kó wá dá sí ọ̀rọ̀ wa o. Lákòókò yìí gangan la fẹ́ ọ o, wá o Jésù Kristi máa bọ̀, kó wá bá wa dá sí. Bójú wọlé látọ̀run, wo ilẹ̀ wa sàn o. Bàbá dá sí o, bàbá dá sí o. Wo ilẹ̀ wa sàn o. Kí gbogbo ohun tó dojúrú o, kí wọ́n gba ìyè Ọlọ́run ògo. Bàbá jọ̀ọ́.
Láńlọ́ọ̀dù ló dá ayálégbé nítorí ogun. Ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù ẹbí rẹ̀ sínú ogun. Ọ̀pọ̀lọpọ̀ akọni ni wọ́n ti bógun lọ. Odi Nàìjíríà tí ń wó lulẹ̀, bàbá bá wa gbé. Ká má jìyà mọ́ la ṣe ń bẹ̀bẹ̀ o, wá o Jésù Kristi máa bọ̀ o. Òmìnira wa ti dohun ìnira, bàbá bójú wọlé o. Ìdájọ́ òdodo kò sí mọ́, aláìṣẹ̀ ń jìyà ẹ̀ṣẹ̀. Olè jíjà ẹ̀yẹn pọ̀ ní gbogbo agbọn orílẹ̀-èdè wa. Ẹ̀mí ìṣọ̀kan kò sí mọ́, ìfẹ́ jìnnà rere sí wa. Bàbá dìde nínú agbára rẹ̀ o, kó wá wọlé wá sàn o, kó dá sí ọ̀rọ̀ wa o. Lákòókò yìí gangan la fẹ́ ọ o, wá o Jésù Kristi máa bọ̀, kó wá bá wa dá sí i. Bàbá dá sí o, bójú wo lẹ látòkè wá, bàbá wa o, dá sí o, bàbá ojú wo lẹ. Kí gbogbo ohun tó dojúrú o, kí wọ́n gba èyí Ọlọ́run ògo. Bàbá wa ọ̀ Nàìjíríà.
O God of creation, direct our noble cause, guide our leaders right, help our youth the truth to know. In love and honesty to grow and living just and true. Great lofty heights attain to build a nation where peace and justice reign.
Dá sí, dá sí, dá sí, dá sí, máa bọ̀ wá dá sí, dá sí o, dá sí, dá sí. Bàbá fẹ́ ọ o, a fẹ́ ọ lórílẹ̀‐èdè yìí o, máa bọ̀ wá dá sí o, ó dá sí. A ò mà lè dáṣe la ṣe ń bẹ̀bẹ̀, bàbá máa bọ̀ wá bá wa dá sí. Bàbá máa bọ̀ wá bá wa dá sí o, dá sí. Ètò ẹ̀kọ́ wa bàbá dá sí, bàbá dá sí o, dá sí o. Ogun lọ́tún ogun lósì, bàbá ò fẹ́ o. Ogun Boko Haram lórílẹ̀‐èdè wa,